Wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn aláwọ̀ mami. Tó mo fẹ́ sáré ṣe short video yìí ní torí tọlọ́run fún bàbá wa. Apology ni o, torí pé mo tẹ̀ tí ń ṣe apology náà, kò yẹ pé mo yẹn ṣe máa ṣe apology náà, torí pé ńgbà tó di lánàá tí mo ń wá, mo kàn wo àwọn fídíò tí mo fi ṣe apology fún bàbá wa ọba ìlú Ìlọrin. Tabaníkà wò lọ ká wò bọ̀ láti 2020, mo ní fídíò yẹn lọ́wọ́. Lánàá nígbà tí mo type kìíní yẹn sórí fóònù wa, mo wá wò pé ah ah, láti 2020 ni àìmọye apology tí mo ti ṣe fún bàbá wa ọba ìlú Ìlọrin àtàwọn bàbá wa ìmáàmù Ìlọrin lóríṣiríṣi. Kọlọ́njọ máṣá ìṣàánú wa. Tó àwọn àgbàlagbà náà pa lówe pé tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, torí pé àkọ́kọ́ ń bẹ̀, bàbá wa ọba Ìlọrin, kò síbi tó ti bú mi. Bàbá àmàmù Ìlọrin, kò síbi tó ti bú mi. Ọmọdé mo jẹ́ fún wọn. Ọmọ lè ṣe mistake sáwọn òbí ẹ̀, òbí náà máa foríjì náà ni. Àpẹẹrẹ tí wọ́n fi mú òbí rere náà ni pé tọ́mọ bá ṣe tí ò dáa, òun náà ni pé tọ́mọ yẹn bá wá sunkún wá pé, "Ah, ẹ foríjì mi." Àwọn àgbàlagbà ilẹ̀ yóò bá wọ́n ní ọdẹ ní ọmọ kékeré òkè mọ orí jẹ kó má ra lọ́wọ́, tó bá ra lọ́wọ́ kó má ra lẹ́sẹ̀. Èmi tèmi wá lọ tanu sí irú àdó àwọn bàbá wa ọba Ìlọrin, ó ti ra mi lọ́wọ́, ó tún ti ra mi lẹ́sẹ̀ báyìí. Ohun tó bí apology èyí tí mo tún ń ṣe lénìí, tá bá wo déètì èní, èní ní February kìíní o, February 13, 2024. 13 lè ní jẹ́ 13, òun lè ní February 13, 2024. Kọ́lọ́ máṣá ìforíjì gbogbo wa, ọlọ́ máṣá ìyọ́nú sí wa. Nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa tí mò ń sọ̀rọ̀ parọ́ bàbá wa ọba ìlú Ìlọrin, mo rántí ìjọ́ kan tí mo ṣe apology náà. Mo sọ pé gbogbo anybody tó bá lè bá mi, ẹ̀yin èèyàn máa rántí tí mo ní gbogbo anybody tó bá bá mi ṣe, tó bá bá mi ṣe ṣéwù fún bàbá wa ọba Ìlọrin, 20,000 naira, pé kó tiẹ̀ lè kí bàbá wa ọba Ìlọrin o. Pé tí mo ní kí gbogbo àwọn èèyàn máa parọ́ pé kọ́ máa bá mi gbà ẹ̀mí ò tí ì mọ kíní yẹn wí dáadáa. Mo wá fẹ́ jẹ́ káwọn èèyàn wí pé tó máa dárúkọ bàbá wa ọba ìlú Ìlọrin, tá máa ní ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yásìmú kàmínà nurse látàkàfù darakan wàlá taksha wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Mo wá ní gbogbo anybody tó bá ń bá mi kí bàbá wa ọba Ìlọrin bẹ́ẹ̀, 20,000 naira ni mo fún gbogbo everybody níjọ́ náà. Kọ́lọ̀ jọ bá wa foríjì bá kọ́lọ̀ má ṣe àforíjì bàbá wa ọba ìlú Ìlọrin, bàbá wa ọba ìlú Ìlọrin. Ọlọ́njọ́ bá mi wà pẹ̀lú wọn. Gbogbo bí tí bá fi sọ àsọlé ọ̀rọ̀ sí yín, ọmọ ni mo jẹ́ sí yín, torí tọlọ́hun mo tún make apology báyìí sí bàbá wa ọba ìlú Ìlọrin, torí pé ọmọ máa ń ṣẹ̀, á dẹ̀ make apology sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Inú mi dẹ̀ dùn pé ẹ̀ sínú àwọn òbí ibú tí ẹ pé tí wọ́n bá ṣẹ̀ tá wá dúró pé àwọn ò ní gbà, kò sáforíjì. Ọlọ́run ò ṣe ti yín bẹ́ẹ̀. Àmọ́ àwọn àgbàlagbà kò sáforíjì, ẹ̀yin ò sí bẹ́ẹ̀. Kọ́lọ́ jọ bá mi foríjì ẹ̀yin náà, kọ́lọ́ bá mi foríjì yín o, bàbá wa ọba ìlú Ìlọrin. Ẹ̀yin èèyàn tún bá mi wí lẹ́ẹ̀kan sí, ṣéwù ṣéwù ṣéwù, wàláwù yasimuka minan nas látàkáfù darakan wàlá taksha wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ látọ̀dọ̀ yín, kò dẹ̀ ní bàjẹ́, kò bàjẹ́ látọ̀rí bàbá Ṣéwà Álímì, kò bàjẹ́ lórí yín, kò dẹ̀ tún ní bàjẹ́ lórí gbogbo àwọn àrọ́mọdọ́mọ yín. Ọlọ́run ò ní jó bàjẹ́ láíláí. Ìlú Ìlọrin ò ní dìlú, kò ní dìlú ẹlẹ́bọ. Gbogbo ètí àwọn alábòsí kí Ìlọrin bá lè dìlú ẹlẹ́bọ, Ọlọ́run jọ̀ọ́ má fún wọn ṣe. Inú mi dùn Nígbà tí àwọn ọ̀dọ́ Ìlọrin tó ń dìde lórí àwọn ẹlẹ́bọ tó fẹ́ gbẹ́bọ wọ̀ lọ́rin, wọ́n ṣe iṣẹ́, wọ́n gbìyànjú, kọ́lọ́njọba wà pẹ̀lú wọn, gbogbo wọn látòrí àwọn ògo Ìlọrin nígbà náà, wọ́n gbìyànjú o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ dìde nílọrin, tẹ́ jà, tẹ́ sapá pé ọ̀tún Ìlọrin ò ní dòsì, Ọlọ́run á bá wa kún gbogbo yín lọ́wọ́, Ọlọ́run á bá wa kún gbogbo yín lọ́wọ́, Ọlọ́run á bá wa kún gbogbo yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ jẹ́ kójú ti bàbá wa ọba ìlú Ìlọrin, torí pé tí nǹkan bá ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ojú ti bàbá wa ọba ìlú Ìlọrin ni. Táwọn ẹlẹ́bọ wá gbẹ́bọ wá síbẹ̀ pé àwọn fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe de àwọn nílọrin, ojú òwá ti bàbá wa ọba Ìlọrin nìkan, ojú ti gbogbo àwa mùsùlùmí lápapọ̀, torí pé ìlú Ìlọrin ní nọkíbù gbogbo lẹ Yorùbá, tọ́wọ́n aukarian bá fẹ́ bá kọ̀, ìlú Ìlọrin òun ni nọkíbù gbogbo lẹ Yorùbá lápapọ̀. Àwọn sọ pé Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, yàrá ní ò ń ṣe ilẹ̀ Yorùbá, but ṣó ń sọ Yorùbá bí àbọ̀ ń sọ Yorùbá? Ṣó ọmọ Yorùbá wọn bí àbọ̀ ń sí ń bẹ̀? Tábà ní pé ibo náà ti gbé Ìsìlámù tí Ìsìlámù fi tàn wọ gbogbo ilẹ̀ Yorùbá o, Ìsìlámù lè ti dé lu mi o kó tó dé lọ, bóyá kí Ìlọrin tó exist o, but ibi tó tan Ìsìlámù dé gbogbo ilẹ̀ Yorùbá pátá, táfà pọ̀ níbẹ̀ tó ń gbìyànjú fún Ìsìlámù nílẹ̀ ní Nàìjíríà o, nílẹ̀ Yorùbá o, Ìlọrin ni. Àwọn náà, àwọn àfáà láti bẹ̀ wọ́n gbìyànjú. Báwọn àfáà ṣe gbìyànjú, àwọn ọmọ ọ̀dọ́ kan náà tó wá wà tó fẹ́ bàjẹ́. Irú àwọn ọ̀dọ́ yẹn ló fà á tẹ̀mí fi lọ ṣèṣì tẹnu bá bàbá wa ọba Ìlọrin. Torí tọlọ́hun, ẹ má bínú ní ti bá ṣèṣì ṣe láṣìṣe, Ọlọ́run jọ̀ọ́ bá wa wà pẹ̀lú yín, ẹ foríjì mi, bàbá wa ọba ìlú Ìlọrin. Bákan náà, bàbá wa Imam, Chief Imam Ìlọrin, bàbá wa Muhammadu Bashir, kọ́lọ́n jọ̀ọ́ bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Mi ò tó bẹ́ẹ̀, mi ò tó dárúkọ yín kí n pè yín ní orúkọ. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín sà. Gbogbo tẹ́ ń fẹ́ àtàwọn ọmọ yín, Chief Imam Ìlọrin, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ayé yín, ayé yín, Ọlọ́run jọ̀ọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́run jọ̀ọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́run jọ̀ọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́run jọ̀ọ́ má bà kankan jẹ́ ń bẹ̀ o. Ẹ má bínú tó lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jọ̀ọ́ má bà kankan jẹ́ ń bẹ̀ o. Bàbá wa Grand Chief Imam Ìlọrin, Ọlọ́run jọ̀ọ́ má bà ìgbésí ayé yín jẹ́, ayé àwọn ọmọ yín, torí àgbàlagbà rẹ ni yín. Ọlọ́run jọ̀ọ́ bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run bá wa foríjì yín. Mo kí gbogbo yín pátá. Ní tí bá ti ṣàṣìsọ, tí mo sàsọlé ọ̀rọ̀ tí mo sọ nípa yín, ẹ foríjì mi torí Ọlọ́run. Bàbá wa Chief Imam Ìlọrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ yín mo jẹ́, mi ò tó bẹ́ẹ̀ láti yájú sí yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kọ́lọ́n bá wa foríjì yín. Ẹ bẹ́ẹ̀ ni, kọ́lọ́n jọ báwọn ọmọ kéékèèké ṣe máa ń ṣe nìyẹn. Tó bá wà tanu làgbàlagbà, tá lè wọ́n fẹ́ wá kọlu, tí èèyàn bá kọlu rú yín, tẹ bá sọ pé tẹ bá náà ní foríjì rú wa, táwa làwa àdàbí èèrà níwájú yín ni. Tẹ bá náà fẹ́ tẹ̀ wá pa, ẹ tẹ̀ wá pa ni, torí pé ẹwọ à nítumọ̀ wájú yín. Bẹ́ẹ̀ ni, níwájú Ọlọ́run, Ọlọ́run nìkan náà ló ju gbogbo wa lọ. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín, ẹ foríjì mi torí Ọlọ́run. Bàbá wa ṣe máa mú lọ́rin, kọ́lọ́run jọ̀ọ́ bá foríjì ẹ̀yin náà. Bàbá wa retired justice tó, bàbá wa retired justice, kọ́lọ́njọba wà pẹ̀lú yín. Professor, ẹ má jẹ́ kí n ṣe mistake o, Professor Hamzat Kwasu, kọ́lọ́njọ́ bá mi wà pẹ̀lú yín. Ọlọ́njọ́ bá mi wà pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ibi tí bá fi ṣàṣìsọ lórí àwọn ọ̀rọ̀ yìí. Bàbá wa S.O. Muhammad, tí ọlọ́mọdé ṣe mistake, bàbá wa S.O. Muhammad, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Ẹ foríjì mi torí tọlọ́hun. Inú mi dùn, gbogbo ẹ̀yin àáfàá tẹ wà pẹ̀lú bàbá wa ọba ìlú Ìlọrin, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àtẹ̀yin gbogbo àwọn justice tó ń wà pẹ̀lú bàbá wa ọba Ìlọrin, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, mi lè gbé call. Ẹni sùúrù torí Ọlọ́run, torí Ọlọ́run, mi lè gbé call. Professor Hamzat mọ̀ ń bọ̀, ẹ má bínú torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń pè ẹ, Professor Hamzat Kwasu, Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ìlú Ìlọrin ò ní bàjẹ́.
Ìlú Ìlọrin ò ní bàjẹ́ o, ìlú Ìlọrin ò ní bàjẹ́ o, ìlú Ìlọrin ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má pè fóònù mi ń sìn, mo ń ṣe program, mo ń make apology fáwọn àgbàlagbà nílùú Ìlọrin ní ọwọ́ tí mo dẹ̀ gbọ́dọ̀ ṣe é nísìn. Ah ah, torí Ọlọ́run, ẹ jẹ́ gbé call. Sàlámù alaykum, màá pè yín padà, mo sáré ṣe nǹkan kan lọ́wọ́, màá pè yín padà few minutes nsìn. Ẹ má bínú torí Ọlọ́run, mi ò tó bẹ́ẹ̀ láti gbé call rẹ̀, mo ń ṣerú nǹkan yìí, but àwọn tó pè mí yẹn náà, mo gbọ́dọ̀ dá wọn náà lóhùn torí Ọlọ́run. Tó ẹ má bínú torí Ọlọ́run. Sheikh Abdulsalam Babansawi, torí Ọlọ́run, ẹ̀yin náà torí Ọlọ́run, ẹ̀yin àgbàlagbà dáadáa nílùú Ìlọrin tẹ́ di Ìlọrin mú, tẹ́ jẹ́ ẹ̀yin, báwo ló máa ṣe ń pe àwọn tó máa ń ṣe kíní bí committee ulam, mo rántí bọ́ yẹn ń pè kíní náà nílọrin, mo rántí bọ́ yẹn ń pè fún àwọn àfáà tó máa fi ń, mo ti gbàgbé bọ́ yẹn ń pè àwọn committee náà nílọrin, àwọn àgbàlagbà, àwọn àfáà àgbà náà wà níbẹ̀ tí ẹ pé wọ́n máa fi ń ṣe bílù ṣe máa tòrò, bílù ṣe máa dá náà ní nínú Islam. Torí tọlọ́hun, ẹ foríjì mi torí tọlọ́hun, ọdí bá ṣe tí mọ́ ń bọ̀, mọ́ ń bọ̀. Sheikh Abdulsalam, torí tọlọ́hun, Baba Sawi, torí tọlọ́hun, Ọlọ́run bá mi foríjì yín. Tó bàbá wa náà, Sheikh wa Olóko Ẹwà náà, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Sheikh wa Olóko Ẹwà, torí pé mò ń wo orúkọ wọn níbẹ̀ náà ni, Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ foríjì mi. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lórí àtúnṣe tí mò ń gbìyànjú àti ṣe, tẹ́yìn àgbàlagbà náà dẹ̀ kúnyàn lọ́wọ́ pé à ṣàtúnṣe báyìí, ṣàtúnṣe báyìí, kọ́rọ̀ tán lẹ̀. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ọlọ́run á bá mi dúpẹ́ fẹ́yìn bàbá wa bẹ́ẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀yin àgbàlagbà wa bẹ́ẹ̀ ṣe dúró ti bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo ẹ̀yin àfáà, látòrí àwọn àfáà tí mo ti tarun sí ni, látòrí bàbá wa Sheikh Adamu ni, bàbá wa Sheikh Adam, Sheikh wa Sheikh Habib, títí délé àwọn Sheikh wa Sheikh Fagba àti gbogbo ẹ̀yin àfáà tí ẹ pé mo tanu sọ́dọ̀ yín, tí ẹ pé mo ṣe mistake láṣìṣe, torí èèyàn ò lè rìn kórí má mì, torí tọlọ́hun, mo make apology fún yín o. Ọlọ́run á bá mi foríjì yín. Mo túbà lórí àṣìṣe tí mo ṣe lórí ìtanu sí ọ̀dọ̀ yín. Ẹ má bínú torí tọlọ́hun, ẹ má bínú torí Ọlọ́hun. Ìkan nínú àwọn àgbàlagbà, mo bá wọn sọ̀rọ̀, wọ́n ní pé ìtúbà tó túbà o, pé o sọ̀rọ̀ àwọn àgbàlagbà mọ́ bẹ́ẹ̀, ìyẹn ò disturb ẹ kó má kọ̀ bàjẹ́ o, tó bá rí bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo gbà bẹ́ẹ̀. Wọn ò ní má kọ̀ bàjẹ́ o. Fẹ́yìn tẹ́pẹ̀ ń béèrè àwọn àgbàlagbà wa yìí, bàbá wa ọba ìlú Ìlọrin ò ní má kọ̀ bàjẹ́ o, ṣífù máàmù Ìlọrin ò sọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn bàbá bàbá tí mo dárúkọ, wọn ò ní ti bá rí bàjẹ́ kì í má kọ̀ bàjẹ́ o. Wọn ò sọ bẹ́ẹ̀ o, kò síbi tí wọ́n ti sọ o pé àwọn àbáyẹn ti ní kò gbọdọ̀ kọ̀ bàjẹ́ mọ́. Kò síbi tí wọ́n ti sọ. Àgbàlagbà dáadáa ni wọ́n. Bí Ìlọrin ṣe máa da náà ni, bí Islam ṣe máa da náà ni, bí ilẹ̀ Yorùbá ṣe máa da náà ni kéèyàn kọ̀ bàjẹ́. Torí tó o bá kọ̀ bàjẹ́ o, gbogbo aburú á máa ṣẹlẹ̀ lọ ni. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ̀yin àgbàlagbà. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Inú mi dẹ̀ dùn fún ìmọ̀ ìgbà mi tọwọ́ tẹsẹ̀ lórí nǹkan tí ẹni kì í ṣe. Ọlọ́run á bá mi foríjì yín, Ọlọ́run á bá mi foríjì yín o. Ọlọ́run á foríjì yín, Ọlọ́run á foríjì yín. Gbogbo ìdáwọ́lé yín, Ọlọ́run á jọ̀ọ́ yọrí sí dáadáa. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ o. Ìlú Ìlọrin ò ní dẹ́lẹ́, kò ní dìlú ẹbọ o, kò ní dìlú ẹbọ o, kò ní dìlú ẹbọ o. Ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo àwọn tó ń gbìyànjú, tó ń dètè, tó ń pète báwọn fẹ́ gbẹ́bọ wọ̀lú Ìlọrin, Ọlọ́run ọba ò ní fún wọn ṣe. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ọlọ́run ò ní fún wọn ṣe. Bọ́n ṣe lè wù kọ́ pọ̀ tó kọ́ dètè wọn, Ọlọ́run jọ̀ọ́ má gbà fún wọn. Ọlọ́run jọ̀ọ́ má gbà fún wọn o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kò ní ju báyìí lọ torí tọlọ́hun. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ pẹ́ yìí náà wà lórí ètò, tẹ́yìn náà ń wo ohun tí mò ń ṣe, ẹ̀yin náà máa wò pé ó ti ṣe apology, ó ti ṣe apology, ó ti ṣe apology.
Ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Bíyàn ṣe ń ṣe nìyẹn. Tó bá kọlu àgbàlagbà, wàá make apology lọ́dọ̀ wọn. Bíyàn ṣe máa ń ṣe nìyẹn. Kò ń ṣe pé àwọn bàbá yẹn lọ dúró pé tó o bá ṣe apology ànígbà. No, èèyàn ló gbọ́dọ̀ make apology fún pé àgbàlagbà dáadáa làwọn eléyìí, àwọn ọmọ kéékèèké yìí, àwọn náà fà á tíyàn fi lọ kọlù wọn. Wọn ò dẹ́ ń ṣe tíyàn kọlù n tó fà á nìyẹn. So ẹ má bínú torí Ọlọ́run. Kò ń ṣe àwọn bàbá yìí náà fún mi lọ́rùn pa pé tó o bá ti make apology ànígbà. Àwọn gan ò rí tèmi rò, but n tó tọ́ òun ni pé kéèyàn make apology sí wọn. N tó tọ́ nìyẹn. Ẹ àwọn ọ̀dọ́ tó bá wá ń ṣe tí ò dáa, àá máa gbẹ́jọ́ wọn lọ bẹ̀ láti lọ fẹjọ́ wọn sùn wọn pé bàbá, ẹ wo ohun tí lágbájá ń wí, ẹ wo ohun tí lágbájá ń ṣe, ẹ wo bó ṣe ń bẹ̀sìn jẹ́. Àgbàlagbà dáadáa dẹ̀ ni wọ́n. Wọ́n máa wò pé ah, eléyìí tó ń wí yìí ò lọ, eléyìí ò lọ́nù Ìsìlámù. Wàláì, bọ́ ṣe àwọn àgbàlagbà dáadáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe rí, bẹ́ẹ̀ náà ṣe rí àwùrọ̀.